Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo ló yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo ló yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbogbo tó kọjá ògbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀ tí kò ní òpin, kìkì ògo kìkì ẹwà arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, tẹ́gbà àgbègbè àrùngẹ̀lì ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwọ́ ńlá ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń gbàlà ìlẹ́ni.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀ òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́ ògùn ìjìnlẹ̀ sí i.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ ó wọ tẹ̀yẹ sí i. Adánilọ́lá kíyà ó tán Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ọba wa. Ògo rẹ̀ ju gbogbo ògo ọba mímọ́. Ológo tó ju ògo ọba wa. Ọba tó dádé wúrà tí ń dán yìnrìnyìnrìn. Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ni Ọlọ́run àwa. Ológo tó ju ògo ọba wa. Ìwọ lológo tí kì í ṣe Ọlọ́run ọ̀run. Ológo tó ju ògo ọba wa. Ìwọ lológo tó gbogbo ní ọba àwọn ọba. Ológo tó ju ògo ọba wa.
Ìfẹ́ mi àti ilé mi,
Ìfẹ́ mi àti ilé mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ òṣìkà fòkun yíwà pọ̀.
Lọ́jọ́ òṣìkà fún ìwà pọ̀.
Tó gbin ilé papọ̀ mọ́ tìta.
Tó gbin ilé papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kéde oró.
Àwa náà ń kálelúyà.
Àwa náà ń kálelúyà.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa fi ìyìn fáládé ògo.
Àwa fi ìfàlàrí ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí kákàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé o. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé wàràwàrà bí ejò alẹ́ ta. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àtobìnrin. Gbogbo ẹ̀yin olóríire tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pín, ẹ ṣí ẹ jẹ́ kó lọ. Torí pé kí ni ẹni tó fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n, wọ́n ní kì í ṣubú, kì í dẹ̀ ní ó ti yé wa ìgbà tí n bá fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ kúlé làkàrà ní ẹ̀rí wàhálà akérò ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń wò mí lẹ́ẹ̀kan sí i. Ọmọlúkà yín rèé o tí ò pé méjì. Mo kí yín Johnson Ajíṣafẹ́, kábọ̀. Màmá mi Yẹtí Queen, màmá mi Yẹtí the Queen, you are welcome. Ẹ kábọ̀ sórí ètò. Johnson Ajíṣafẹ́, Gbénga Ajayi, gbogbo yín ni mo mà kí o. Samsudeen Ọládipúpọ̀, mo kí yín. Ọlágoróyè Julius, ẹ kábọ̀ sórí ètò. Mojí Ọbágúnwà ọmọ Karo, ẹ kábọ̀, mo kí yín pé ẹ kábọ̀. Màmá mi Fágbéwésà, mo kí yín, ẹ kú ìtọ́jú ọmọ yín, ẹ kú kó lè dáa. Yẹtí màmá, ẹ kú ìtọ́jú ọmọ Lúkà gbogbo ìgbà o, ẹ kú kó má bàjẹ́ lágbára Ọlọ́run, nǹkan yín náà ò ní bàjẹ́. Ẹni tó bá ní kí inú ọmọlàkejì wọn ó má bàjẹ́, ó di dandan kọ́lọ́run ó dùn ẹdú ẹ̀dá bẹ́ẹ̀, kọ́lọ́run kó dùn wọ́n nínú. Gbogbo ẹ̀yin tẹ́ ń dùn wá nínú, Ọlọ́run á máa dùn yín nínú nípa wíwo fídíò wa, nípa bíbá wa share ẹ̀, nípa pé sọ pé Ọmọlúkà, ìwọ náà gbà fi ṣe data, ìwọ náà ṣe báyìí, lọ́nà kan tàbí kejì lẹ fi mú inú wa ń dùn. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ní kí inú wa má bàjẹ́, Ọlọ́run ọba wa dùn ẹ̀yin náà nínú ní gbogbo ọ̀nà. Àdúrà tèmi máa máa gbà nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Now, bẹ́ẹ̀ ṣe wá ń wọlé tẹ̀ ń darapọ̀, ẹ máa bá mi pín ètò yìí. Kí náà ni mo fẹ́ sọ lénìí? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá kákàkiri àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní outside Nigeria, ẹ mọ̀ ìyàtọ̀ wà nínú ìyà àti pé ìlú le. Eléyìí tí àwọn ọmọ Yorùbá ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú kì í sọ̀rọ̀ ìlú ò le, ìlú ò ṣẹ̀ṣẹ̀ le, ìlú ti le, ó ti pẹ́. Ṣùgbọ́n tá à ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí ló ń pè ní ìyà upon ìyà. Ẹ̀yin tẹ́ ń wò wá láti YouTube, ẹ bá wa pín ètò yìí, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ má jẹ́ kán flag, ẹ bá wa share, ẹ like, kẹ́ love ẹ. Tí ẹ̀yin bíi 30 something bá ń wò wá live, ẹ love, kẹ́ like. Tẹ́yin 30 something yẹn bá share, tẹ́ dẹ̀ love, tẹ́ like yẹ, ó di dandan kí other people kó wọlé. Bẹ́ẹ̀ bá ṣe ń like, tẹ́ ń love ẹ̀ sí ni àwọn YouTube tàbí Facebook náà ṣe máa recommend ẹ̀ fáwọn míì, so that kò ní jẹ́ káyé wà fáwọn oníbàjẹ́ èèyàn àti flag wa. Ẹ pín. Ọmọ Yorùbá, ìyà tó ń jẹ àwọn àwa mẹ̀kúnnù lọ́wọ́lọ́wọ́ ó kọjá àfẹnusọ. Ṣé rí ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ ní TikTok, ẹ lè join. You can request, I will bring you in. Ẹ request, máa gbé yín wọlé sódà tá a jọ máa gbé síra. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ láti àwọn àkókò kan wá sẹ́yìn, ìdí tí mo ṣe mú ọ̀rọ̀ yìí wálé ni wípé ìyà tó ń jẹ wá yìí, in tí àwa fúnra wa mọ̀ ipò máa ṣẹlẹ̀ ni. Àwa fúnra wa mọ̀ wípé irú ìyà báyìí ó máa wáyé. Ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa ní TikTok, ẹ mute please, ẹ mute ná. Màá pè yín, ẹ máa sọ̀rọ̀, ẹ kàn mute fún mi. So thank you. Ẹ ṣe bẹ́ẹ̀ yẹn. So a ti mọ̀ pé kò lè ṣe kírú o ò lè fẹ́ gba odindi orílẹ̀-èdè kó má sí àwọn ìpèníjà, kó má sí challenges, kó má sí àwọn trials, kó má sí obstacles lọ́nà fún ẹ. Mi ò tí ì gbọ́ rí ní gbogbo àgbá ńlá ayé níbi tí irú ẹ ti ṣẹlẹ̀, tẹ́ ẹ fẹ́ gba òmìnira orílẹ̀-èdè, tẹ́ ẹ dẹ̀ gbà pẹ̀lú ìrọ̀rùn, kò sí kòtò, kò sí gegele, kò sí ìjà, kò sí wàhálà, kò sí ohunkóhun. Kódà the most peaceful separation tó wáyé tí àwọn olóyìnbó sọ yìí pé ó jẹ́ the most peaceful one láyé, ó ní nǹkan tó sún wọn, ó ní àwọn ìjà, àìdè àìyedè, àdojúkọ tí wọ́n rí kan tó jọ wá padà sọ pé ẹ má jà bára wa jà, kàkà tá a fi jà, ẹ jòkóó, ẹ jẹ́ ká jọ sọ bí eléyìí. Wọ́n dẹ̀ jọ gbọ́ra wọn yé, wọ́n dẹ̀ jọ pé, which is Czechoslovakia. Ní gbogbo bí ayé ṣe tóbi tó yìí, orílẹ̀-èdè kan ṣoṣo tí wọ́n pín tí ò sí pé wọ́n yìnbọn síra para wọn dànù rẹpẹtẹ, òun ní Czechoslovakia. Wọ́n pín gbogbo ohun tí wọ́n ní, wọ́n gbọ́ra wọn yé kétékété. Wọ́n pín gbogbo ohun tí wọ́n ní tó fi dórí orúkọ wọn. Wọ́n pín dórí orúkọ. Ṣùgbọ́n lẹ́yìn àwọn tá à ń sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute mummy wa Ìṣọ̀lá, God will bless you. Gbogbo àwọn tá à ń sọ yìí, kò sí kankan nínú wọn pátápátá tó jẹ́ wípé wọ́n gba orílẹ̀-èdè pẹ̀lú ìrọ̀rùn. Mummy wa, ẹ bá wa mute. Mummy Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ẹ bá wa mute. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á pọ́n yín lé. So tí àlàyé mi bá yé wa, ó níbi tí mò ń lọ. Kò sí bó ṣe máa rí, kò sí bó ṣe máa rí tí a ní ní àwọn àdójúkọ. Ẹ mummy mi Ìṣọ̀lá, ẹ bá mi mute fún ìṣẹ́jú kékeré kan. Ọ̀kẹ́ owó, ẹ̀yin náà ẹ mute. Ọ̀kẹ́ owó ti mute. Ìṣọ̀lá, ẹ mute. Ìṣọ̀lá Kàfáyá, ẹ mute. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, tá a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè gbígbà, kò sí ní ìdojúkọ oríṣiríṣi ló máa wáyé, ìpànìyàn, gbogbo ẹ̀ pápátá, everything ló lè ṣẹlẹ̀ nínú ìjàngbara fún orílẹ̀-èdè. Lára àwọn tó máa ń ṣẹlẹ̀ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àìgbọ́ra ẹni yé ló máa ń bí wọn. Ẹ gbọ́ mi dáadáa o. Lára àwọn ìpèníjà tá a sọ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ò yẹ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n nípa àìgbọ́ra ẹni yé àwọn tó jọ ń ja ìjàngbara yẹn, ó lè bí irú ẹ̀. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ láàrin àwọn Sudan and South Sudan. South Sudan ti wà succeed, wọ́n ti jáde kúrò nínú South nínú lára Sudan, ṣùgbọ́n láàrin ara wọn, wọ́n ń bára wọn jà. Ìdí dẹ̀ ni wípé àìgbọ́ra ẹni yé tó wáyé láàrin wọn, wọ́n wá ní internal crisis, torí pé kí ni? Wọn ò gbọ́ra yé. Nígbà tí wọ́n jáde, ó ní iye orílẹ̀-èdè tó ti recognize wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó lóye orílẹ̀-èdè tó ti recognize wọn, tó dẹ̀ ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kàkà kó gbọ́ra wọn yé, kó jọ tó bá yẹ kó ti gbọ́ra wọn yé gbà tó ti ja ìjà yẹn, kó jọjọ build orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ gbà, ká máa build ẹ̀, kó máa grow, kó máa develop, ṣe ni wọ́n ń bára wọn jà. Nítorí kí ni? Àìgbọ́ra ẹni yé. Now, Tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bíi Somaliland sí Somalia, láì tí ì sọ pé kí àwọn wọ̀nyí ti succeed, wọ́n ti pín, ṣùgbọ́n láàárín ara wọn, wọ́n ń bára wọn jà nítorí àìgbọ́ra ẹni yé, èdè àìyedè. Ìyẹn gángan làwa dẹ̀ tún dojúkọ báyìí nínú ìran Yorùbá. Ó fi hàn dájú wípé Yorùbá nation ti dúró, a máa gbà, a máa jáde. Ṣùgbọ́n àwọn tá à ń dojúkọ yìí, tí àwa Yorùbá tá a bá wà careful, ó máa léwu gidi gan fún wa tá a bá gba Yorùbá nation tán. Ó máa ní ewu gan. Àdúrà mi àtẹ̀bẹ̀ mi dẹ̀ ni wípé tí Yorùbá bá jáde tán, tá a bá gba orílẹ̀-èdè wa tán, orílẹ̀-èdè Yorùbá tèmi rí, tèmi rí, tèmi mọ̀ ni wípé we are supposed to be among the top 10 countries in the world. We have everything tó tá a nílò láti wà lára orílẹ̀-èdè 10 tó ní agbára jù lágbàáyé. Financially, economically, militarily, powerfully, everything kálíkálíkálí. Ọlọ́run fi kẹ́ Yorùbá, gbogbo ẹ̀ la ní. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lánàá. When tẹ́ bá rí àwọn Amẹ́ríkà tàbá àwọn tó wà ní UK, tó bá wo àwa tá a wà ní Nàìjíríà, they think we don't think. Wọn ò believe pé a gbọ́n, wọn ò believe pé a wise. Whereas ọpọlọ àwa ọmọ Yorùbá làwọn dẹ̀ fi ń ṣe ìjọba tiwọn. Ọpọlọ Yorùbá náà fi ń ṣe iṣẹ́ tiwọn. Now, kí má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò, ìran Yorùbá tí Ọlọ́run kọ ni a máa dúró. Tẹ́nìkan bá sọ fún ipa ti gba Yorùbá, èmi ò gbà, èmi ò sí níbi irọ́ o. Èmi Ọmọlúkà ò sọ fún yín pa àti gba orílẹ̀-èdè wa o, àti ìgbà o. À ń jà láti gbà ni o. Tá a bá gba orílẹ̀-èdè, ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ò ní lórí ọ̀fẹ́ ní orí ilẹ̀ wa mọ́. Ẹ lọ sí South Sudan, wọ́n ní army tí wọ́n nísìnyí. Army Sudan kò lè wọ ilẹ̀ South Sudan lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò bí dá kó tiẹ̀ ní wọbẹ̀. Àwọn ọlọ́pàá Sudan, wọn ò lè wọ South Sudan, wọn ò láṣẹ lórí South Sudan. Àwọn immigration, àwọn custom ti ilẹ̀ Sudan, wọn ò ní àṣẹ láti wọ ilẹ̀ South Sudan, torí South Sudan ti dúró bí orílẹ̀-èdè ọ̀tọ̀ táwọn orílẹ̀-èdè kan lágbàáyé dẹ̀ ti recognize wọn bí orílẹ̀-èdè. The same thing ló máa ṣẹlẹ̀ sáwa náà. Tá a bá ti jáde, tá a ti dúró, ọlọ́pàá Nàìjíríà ò láṣẹ láti wọlé wa mọ́. Aṣọ ọlọ́pàá wa ó máa yàtọ̀ sáṣọ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà. A ní kí Nàìjíríà má jẹ́ Nàìjíríà, a ní kí wọ́n má jẹ́ níta bá fẹ́ jẹ́, but ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ọlọ́pàá Nàìjíríà ò ní lè wọbẹ̀. Sójà Nàìjíríà ò láṣẹ àti wọ orílẹ̀-èdè wa mọ́. A ní ẹ̀tọ́ àti ná owó Nàìjíríà mọ́. Gbogbo nǹkan tuntun tó jẹ́ ti orílẹ̀-èdè wa tuntun la máa face. Ìyẹn náà pè pé a gba òmìnira ní ẹ̀kúnrẹ́rẹ́. So tí wọ́n bá sọ fún yín pé ẹ gba òmìnira sí i, èmi Ọmọlúkà mo sọ fún yín pé kò sí tó jẹ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n a máa gbà á lábẹ́ bó ti wù kó rí. Ìdí tí mo dẹ̀ ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí ni wípé àìfi ìmọ̀ ṣọ̀kan òun ni ò jẹ́ kí South Sudan kí wọ́n lè develop orílẹ̀-èdè wọn láti gbà tó ti gba òmìnira. Èhun lèmi ṣe ń sọ yìí pé àwọn tó bá wà ní ipò aṣíwájú tí wọn ò bá ti gbọ́ra wọn yé, àwọn ọmọlẹ́yìn làwọn ìyà yẹn máa ń jẹ. Àwọn ọmọlẹ́yìn ní ìyà yẹn máa ń jẹ. Ẹ wo brother wa Ìjìnlẹ̀ Marcus, torí ẹ̀ gan ni mo ti wá sórí ètò lẹ́nìí. Ibo ni Ìjìnlẹ̀ wà? Ṣé bí Yorùbá ṣe bá ṣe máa fọwọ́ lẹ́rán máa wòran nìyẹn? A gbọ́ pé àwọn kan dìde, wọ́n fẹ́ rìnrìn àjò, wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n torí àìgbọ́ra ẹni yé, torí kùdìẹ̀kudiẹ tó wà ńlẹ̀, àwọn kan ò fún àwọn tó yẹ kó lọ bẹ̀, wọn ò fún wọn láǹfààní, wọn ò fún wọn láyè, wọ́n gbé pamọ́, wọn ò tiẹ̀ jẹ́ kí anybody mọ ohun tó ṣẹlẹ̀ àti ẹ̀ mọ where about. Wọ́n dẹ̀ níjà ló délẹ̀ tó rí fi dòwe àṣẹ̀wá àṣẹ̀bọ̀, wọ́n làwọn kan ló set Ìjìnlẹ̀ up. Kí ni tó fa àṣà kó tó lè set ẹ? Á ní nǹkan tí wọ́n rí dìmú.
Tán fi set ẹ̀. A gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán máa wò náà. Tẹni tó dé la rí, ó lè dọ̀la kó yí kọmọlúkà. Ó fi hàn pé bí Yorùbá ṣe máa máa wọ Ọmọlúkà nínú rí. Mo sọ ọ̀rọ̀ kan láìpẹ́, mo ní ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn àbí méjì. Ọ̀gá ọlọ́pàá Ondo State, ó ṣeé ṣe kó wo fídíò yìí. Ó ránṣẹ́, ó ní kí n máa bọ̀, pọ́n fẹ́ rí mi. Àyà mi kọ́kọ́ ṣe gàràrà, mo ní kí ló dé? Torí pé kí dẹ̀ ni àwọn sójà fúnra wọn ń wá mi tẹ́lẹ̀. Mo ní mi ò ní lọ. Mo wá bẹ̀rẹ̀ sí ní ru ọ̀rọ̀ yẹn nígbà máa pe aláyé tí mo pe àwọn tó yẹ kí n pè wọ́n ní lọ. Èmi náà wá nígboyà, mo wá lọ. Nígbà tí mo débẹ̀, ó láwọn ìbéèrè tọ́gà ọlọ́pàá béèrè lọ́wọ́ mi. Tó bá ṣe pé kì í ṣoore ọ̀fẹ́ Ọlọ́run ni, wọ́n á dìde mi síbẹ̀. Tó bá dìde mi, ó lè di after election kan tiẹ̀ tó rọ̀rọ̀ mi ro. Ṣé tó bá jẹ́ pọ́n ṣe bẹ́ẹ̀ Ọmọlúkà tán dẹ̀ gbé tán dìde mi ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe ń wo ìjìnlẹ̀ níran yìí? Ṣé bẹ́ẹ̀ yẹn ọmọ Yorùbá ṣe máa máa wò mí níran nìyẹn? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó bá ṣe pé mo lórí ọ̀fẹ́ àti lọ sórílẹ̀-èdè yẹn, èmi á wá ìjìnlẹ̀ lọ. Iye kan mi ni, ọba kan mi ni, ẹbí mi ni. Ìjà òmìnira lọmọkùnrin ń jà, ìjà ìran Yorùbá ló ń jà. Lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ báwọn kan ṣe ń sọ̀rọ̀, òun ló ṣẹ̀ kíní kan, I don't bloody care. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé àtọmọdé àtàgbà la mọ̀ pé ìjà òmìnira Yorùbá ní ìjìnlẹ̀ ń jà. Tó bá ṣe pé Nàìjíríà rọrùn, tí Nàìjíríà bá dùn tó dáa, kí ló ń wá kúrò ní Nàìjíríà tó gba Tọ́kì lọ fún? Tí ìbá ṣe ìbànújẹ́ ọkàn àti pé àwọn ọmọ Yorùbá gan táwọn understand bí nǹkan ṣe ń lọ ni. Irú Tọ́kì sí ilẹ̀ Yorùbá. Ẹ sọ fún mi, kí ni wọ́n ní? Ordinary budget military wọn, wọ́n budget almost $50-60 billion for military alone. Mi sọ general budget o. Òun ni Nàìjíríà ṣe gbogbo budget àpapọ̀ tí ò pé 50 billion. Turkey. Ẹ jọ̀ọ́, kí ló wà ń bẹ̀? Ìbá ṣe pé Nàìjíríà rọrùn, Ìjìnlẹ̀ Marcus á wá kúrò nu Nàìjíríà tó dùn, á wá gbọ̀nà Turkey lọ débi tí wọ́n ti máa fòró ẹ̀mí ẹ̀. Ọmọ ọlọ́mọ mọ̀ yìí pé ibi tó ń wà yìí kì í ṣe ibi tó yẹ kó ń wà. Ó rántí orin tí àwa ọmọ Yorùbá ń kọ tó sọ wípé ọmọ Oòduà dìde, bọ̀ sí ipò ẹ̀tọ́ rẹ. Ó mọ̀ pé kì í ṣe ipò ẹ̀tọ́ òun lòun wà, lòun fi kúrò ní Nàìjíríà tó fi bọ́ sí ibi tó wà. Kí nítorí pé kì í ṣe ipò ẹ̀tọ́ ẹ̀, ó dẹ̀ ń jà takuntakun láti lè wá bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ṣùgbọ́n àdánwò ayé dé. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àfọwọ́lẹ́rán à ń wòran. Ṣé rí ìjà yìí, tó bá ṣe wípé gbogbo wa lájọ wà papọ̀, tí ò sí wàhálà, tí ò sí ohunkóhun, tí ò sí ìdààmú, ó rọrùn àti kọ ìwé ní àjọkọ kí Ìjìnlẹ̀ dẹ̀ jáde. Ẹ wo ọjọ́ tí wọ́n ti ti ọmọkùnrin yẹn, tí wọ́n ti tì mọ́ ibi tí wọ́n tì mọ́. A gbọ́ pé àwọn màmá lọ́yà kan wọ́n lọ bẹ̀, àwọn náà débẹ̀, wọ́n lọ ń sọ ọ̀rọ̀ tí ò yẹ kán sọ lẹ́nu. O fẹ́ gbà mí, o tún kàn mí máa gbélébùú lójú gbogbo àgbáńlá ayé. Ọmọ Yorùbá, ta ló fi ṣe wá gan? Olóò fẹ́ sèvù mi, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lójú gbogbo ayé. Is even unprofessional. Èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ lórí ibẹ̀ yẹn o, bọ̀ mo rí fídíò òun wò. Èmi dẹ̀ sọ categorically pé for the fact pé tiẹ̀ ti ṣe fídíò yìí, màmá ẹ ti fail. Mo sọ pé èmi rí, mo wò ó, fail màmá, irú ẹ ò deserve láti jà fún yàn. Ẹ jẹ́ ká let's call a spade a spade. N tí ò dáa ò lórúkọ méjì, kò dáa náà ni. Tá bá ní nǹkan ò dáa, kò dáa náà ni, kò lórúkọ méjì.
Ṣùgbọ́n ẹ wá gbọ́ o. Ṣé rí màmá mi Yẹtí Queen, ẹ ignore gbogbo wọn, they are not bọ́n ṣe wà káàkiri àwọn platform nìyẹn. Let us ignore them. That's why I don't look at them. No, I have no time for them. Ẹ bá wa pín program yìí, God will bless you. Where is Ìjìnlẹ̀ Marcus? Yorùbá, tó bá ṣe bàbá Èkìtì láti mọ́lé, tó bá ṣe Ọmọlúkà náà tì mọ́lé, tó bá ṣe Lady K, tó bá ṣomíyalé, àwa tá wà nínú bíi, tó bá jẹ́ kankan mú wa náà tì mọ́lé, ó mì pé bẹ́ẹ̀ ṣe máa fọwọ́ lẹ́rán máa wò wá nìyẹn tí ò sí ẹni tá dìde. Are you encouraging us? Are you encouraging others to join this agitation? Ẹ ro àròjinlẹ̀. I am challenging you. Gbogbo ẹ̀yin àgbààgbà, màmá Onítìrí ni o, bàbá Akíntóyè o, olóyè Sunday ọmọ Adéyẹmọ, ẹ gbàgbé ìjà for now, kẹ wọ́nà bí ìjìnlẹ̀ á ṣe jáde. Ìyá ló bí o, abiyamọ ló bí. Gbogbo yín lẹ̀ ń gbàdúrà pọ́lọ́hún ò ní jẹ́ kẹ́ ẹ sunkún lórí àwọn ọmọ yín. Ẹ rántí o, gbogbo ẹ̀yin àgbààgbà tá à ń sọ yìí, kò sí nínú yín tí ọmọ yín jáde tó jìjà Yorùbá Nation o. Ṣùgbọ́n àwọn tó jáde tó ń jìjà èyí, abiyamọ ìyá kan náà ló bí àwọn o. You must rise. Bó bá jẹ́ joint letter lẹ́fẹ̀jọ kọ sí gọ́ọ̀mẹ̀ntì wọn tàbí sí àwọn tó wà ní ìjáde ọ̀rọ̀ ọ̀hún, kán release ọmọkùnrin yẹn. At worst, kán fi ilẹ̀ kó kúrò lórílẹ̀‐èdè wọn. At worst, let him live. Àkàmọye orílẹ̀-èdè tí wọ́n ready àti gbà. Èmi ń sọ eléyìí kó má bàa di pé tẹ́ ẹ bá fọwọ́ lẹ́rán tẹ́ ẹ ń wò, kí nǹkan má bàa bàjẹ́ kọjá àlà o. Eléyìí ò ń sọ̀rọ̀ Onítìrí nìkan o, torí agbá pé màmá ń sọ pé àwọn nìkan làwọn fẹ́ mójútó ọ̀rọ̀ yìí. Ìjìnlẹ̀ Marcus kì í ṣe family Èkó o, ọmọ Yorùbá ló jẹ́ o. Let ẹ̀yin tẹ́ ẹ jí àgbààgbà, ẹ gbàgbé ìjà for now. We are talking of orílẹ̀-èdè kan nìyẹn o. Ẹ ṣe iṣẹ́ yìí kọ́mọkùnrin yẹn jáde kúrò níbi tó wà. Ẹ wọ́n kan kẹ́ ẹ kọ ìwé. Èmi mọ ìjìnlẹ̀ o, níwọ̀n bá tẹ̀mí mọ̀ ja. Ìjìnlẹ̀ Marcus kì í ṣe olè, kì í dẹ̀ ṣe oníjìbìtì, kì í ṣe alọ́ni lọ́wọ́ gbà, kì í dẹ̀ ṣe amúrọ̀bà. Níwọ̀nba ìjìnlẹ̀ tẹ̀mí mọ̀ o, tí ò bá ti sí kankan nínú àwọn wọ̀nyẹn tó commit, tó ṣàjọ ọ̀rọ̀ yìí pé bóyá ó sọ̀rọ̀ ó ní í ṣe pẹ̀lú Yorùbá tàbó ní nǹkan míì tó wà behind it, ẹ jọ̀ọ́, ẹ gbé ìgbésẹ̀. Ọmọkùnrin yẹn gbọ́dọ̀ jáde o. At least a ti ń pariwo bá àríjìnlẹ̀ sí i, oṣù 3 mà ti kọjá tàbí jù bẹ́ẹ̀ lọ o. It's more than 3 months now, tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ o. Ìyá ló bí o, bàbá ló bí o, ó níyàwó o, ó dẹ̀ bímọ. Ẹ rántí o, ìdí tí lè ṣe ń ta mí lára ni pé ojú ti ọ̀rẹ́ mi, èmi kan lójú tì í, èmi lójú tì í. Ẹ jẹ́ ẹ jí, because ẹni tó yí nìkan lẹ́ni la rí báyìí o, àmẹ́ tó máa yí kàn lọ́la o. Ẹ bẹ̀rù gan bà mí, torí kò sí ìdánilójú pé tó bá tiẹ̀ dé, ẹ̀yin àwa tẹ́ ẹ̀ ń pariwo yìí, tẹ́ ẹ̀ ń pè, ẹ bá wa lọ ṣe léyìí, ẹ bá wa ṣe tọ̀hún, tá a bá bọ́ síta tá a ṣàyà gbàgbà tá a ṣe bó ṣe yẹ ká ṣe náà, tó bá di pé wọ́n ta wọ́gán wa tó mú wa lọ, tá a la fẹ́ pè? Ṣé ìdánilójú wà pẹ́yìn wọ̀nyí ready àti dìde fún wa, ká bójú ẹ̀yìn, ká rí yín, ká sọ pé yes, alẹ́ni lẹ́yìn? Wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn àpọ̀bọ̀. Àwa ṣe tá àti pọ̀bọ̀, ṣùgbọ́n ṣá lẹ́ni lẹ́yìn? Ajá tiwa a ready láti pọ̀bọ. Ṣé alẹ́ni lẹ́yìn? Ìbéèrè lèmi ń bi yín o, ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù.
Bàbá Professor Banji Akíntóyè, eléyìí ẹ mú ọ̀rọ̀ ìjà kúrò. Mọ̀rọ́bà kò kúkú sẹ́ni tẹ́ ẹ bá jà, ẹ ti sọ ẹ jà. Ìyá Onítìrí ó ní òun àtẹnikẹ́ni ò jà, ẹ kò sí jà. Olóyè dẹ̀ni látijọ́ tó ti ń pariwo ọ̀rọ̀ Yorùbá Nation, kò bẹ́nikẹ́ni jà. Ẹ jẹ́ kí ẹ jọ bu ọwọ́ lu ìwé kẹ́ send ẹ̀ síbi tọmọkùnrin yẹn wà. Àtúwọ́ ó bá le jù kán ní kó kúrò lórílẹ̀‐èdè wọn. Wọ́n kí ni Turkey torí Ọlọ́run o, ìran Yorùbá o. Yẹmí Moses, má jẹ́ kí n bínú sí ẹ o, má jẹ́ kí n bínú sí ẹ. Please, please be careful. So tó bá fẹ́ watch video, farabalẹ̀ watch ẹ. And if you are not ready to watch, you are free to go. I didn't force anybody to come and watch my video. Ìjìnlẹ̀ ló kàn lẹ́ni o. Ó lè dọ̀la kó kan bàbá Èkìtì, ó lè dọ̀la kó kan Omíyalé, ó lè dọ̀la kó sún kan Ọmọlúkà o. Nǹkan burúkú ò mà ní sún kan wá. Nígbà tọmọkùnrin yẹn bá wà tí ò tiẹ̀ sí ẹni àti ẹ̀gbọ́n kankan látijọ́ tọmọkùnrin yẹn tán ti mú lọ over 3 months now, àgbọ́ anything. Ordinary audio kọmọkùnrin yẹn tiẹ̀ ṣe jáde kó sọ yìí pé pẹ̀lẹ́, orúkọ mi ni lágbájá o, àlàáfíà ni mo wà o, ẹ jẹ́ kí Yorùbá Nation máa tẹ̀síwájú o, bó ṣe ń lọ rèé o, mò ń bọ̀. Kò tiẹ̀ sí tó jọ bẹ́ẹ̀. Ó ń gún mi lára o, torí mo fi ń ro ara mi wò. The same thing, Adéyínká grandson, bí Yorùbá ṣe fọwọ́ lẹ́rán rèé, torí pé ó pariwo pé ká support Tinubu. The good aspect nínú nǹkan tọmọkùnrin yẹn ń sọ, ẹ̀ẹ́rí dìmú o. Eléyìí tó dáa nínú tó ń sọ, èyí tí ò dáa fún Tinubu tó lóun support pàfi tí Tinubu bá ṣe president, ìyẹn lẹ rí dìmú. Ọmọkùnrin yẹn wọ́n arrest ẹ̀. Látọjọ́ tó ti mú lọ, kò sí kankan tọmọ Yorùbá kankan àgbẹ̀ ní ti mọ́. Tẹ́lómi bá máa sọ̀rọ̀, á níyà ló jẹ́. Ẹ̀rọ tí ẹ̀bùn tí Ọlọ́run fi sórí ọmọkùnrin yẹn, ọpọlọ tọ́lọ́run fún ẹ̀ consider gbogbo wọn yẹn. Nítorí pé ó sọ̀rọ̀ Tinubu, ìyẹn lẹ̀ ń dà, ìyẹn lẹ̀ dì mú wípé Ọlọ́run ló mú. Nínú ìrìn àjò òmìnira, gbogbo èèyàn pátápátá ló wúlò. Everybody pátápátá ló wúlò nínú ìrìn àjò òmìnira, àtèèyàn burúkú, àtèèyàn dáadáa, àtolófófó, àtolóòótọ́, gbogbo wọn ló wúlò. Gbogbo wọn náà níṣẹ́ tó ń ṣe, àtàwọn tó máa rọ́pa, gbogbo wọn náà níṣẹ́ wọn. Ẹ̀rọ àròjinlẹ̀ ó sàn kí gbogbo ẹ tètè kẹ́ tètè wá ojútùú sí lásìkò yìí kó tó di pé ó kọjá àfẹnusọ. Bàbá mi Professor Banji Akíntóyè, mo bẹ̀ yín ni o, mo rọ̀ yín. Ẹ̀yin Yorùbá World Media, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹ ní orúkọ ìbáwò tán tag yín torí ọ̀rọ̀ ìjìnlẹ̀, ẹ kúrò lórí ẹ o. Ẹ fi ṣoṣùn, ẹ fi para, ẹ rí ìjìnlẹ̀ bí ìkan lára yín o. Ìtorí wípé ìjà ló dé tó rí dòwe o. Ọjọ́ tíjà ò dé, àjọ ń ṣe ni o, àjọjọ ń bára wa sọ̀rọ̀ ni o, àjọ ń ṣètò, àjọ ń bára wa rẹ́rìn, àjọ ń pera wa, àjọ ń sọ̀rọ̀. Ìjà ló dé tó rí dòwe. Ẹ̀yin Yorùbá World Media, ẹgbẹ́ ìgbésẹ̀, ẹ ṣe ìwádìí kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ gbọ́dọ̀ jáde o. Abiyamọ ló bí o, ó ní ìyá o, ó ní bàbá o, ó ní ìyàwó, ó dẹ̀ bímọ o. Ó sàn kẹ́ ẹ gbé ìgbésẹ̀. Ohun tó kọjá, ẹ jẹ́ kó kọjá. Anything yìí bá wù kán ti sọ sí yín lórí ọ̀rọ̀ ó ṣe ìjìnlẹ̀ kò ṣe ìjìnlẹ̀, ẹ gbàgbé, ẹ jẹ́ kó kọjá. Dr. Sabi Queen, bàbá àròpọ̀, gbogbo yín mò ń pè yín o, mò ń challenge yín o, ẹ dìde o. Mi ò mọ̀ bóyá ẹ ti gbé ìgbésẹ̀, bóyá ẹ gbé, mi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ yín kò tí ì mú any result jáde. Ẹ gbé ìgbésẹ̀, ẹ wádìí kí ló ń go on, kí ni kẹ́ ẹ lè ṣe.
Ọmọkùnrin gbọ́dọ̀ jáde o. This man must be released, because tí ẹ bá gbé ìgbésẹ̀ láti release ọmọkùnrin yẹn, ẹ ń discourage ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó yẹ kó dìde ni o, because wọ́n máa ro ah, tó bá tiẹ̀ mú wa, ta ló fẹ́ gbà wá? Ṣebí Ìjìnlẹ̀ ló wà ń bẹ̀ yẹn, ṣebí kò sẹ́ni tó rí sọ̀rọ̀ ẹ̀. Over 3 months now, tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ, tó ti mú ọmọkùnrin Ìjìnlẹ̀ yìí lọ, tí ò dẹ̀ sẹ́ni tó gbọ́n kankan nípa ẹ̀. Ẹ ro ọ̀rọ̀ mi jinlẹ̀ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ìjìnlẹ̀ fúnra ẹ̀. Ẹ rò ó láròjinlẹ̀. Bàbá mi Professor Akíntóyè, àgbà yìí ti dalẹ̀, ó dẹ̀ túbọ̀ máa dalẹ̀ sí. Àgbà tí ò dẹ̀ bínú, òun lọmọ ẹ̀ ń pọ̀. Ààtàn òun ní àgbà. Ẹ rárá gbà náà ni, kò sí ní tán dà sáàtàn tí ò ní gbà, àgbà náà ni. Bàbá, whatever tẹnikẹ́ni ìbá sọ sí yín lórí ọ̀rọ̀ Ìjìnlẹ̀ Marcus, ẹ dìde, ẹ gbé ìgbésẹ̀, ẹ gbé àwọn ìgbìmọ̀ dìde, ẹ jẹ́ ká ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ọmọkùnrin yẹn, kọ́mọ tó ṣẹlẹ̀. Ọmọkùnrin yìí gbọ́dọ̀ jáde, kò gbọ́dọ̀ kú sí ọgbà ẹ̀wọ̀n yìí o, kò gbọ́dọ̀ kú sí àhámọ́ ibi tó wà o. Bàbá, ẹ ní fojú sunkún kankan nú àwa ọmọ yín wọ̀nyí o. Kò sí bó ṣe burú tó, o ò lè bímọ 10 kó nítorí pé kan ò ṣe dáadáa kó ló yọ̀ǹda ẹ̀ kó lọ kú. Mi ò tí ì gbọ́ nínú ìtàn rí. Ẹni bí 10 kò gbàdúrà pé ẹyọ kan yìí ìwọ lọ kú tiẹ̀ tó bá lóò fẹ́ sórí dáadáa. Mi ì tí ì gbọ́ rí. I am begging you, Professor Akintoye. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń sọ̀rọ̀ ẹnikẹ́ni, ọ̀rọ̀ Yorùbá ni. As far as I'm concerned, you are the bona fide and legal leader of Yorùbá nation. Ìwọ ni àwọn amòfin mọ̀ gẹ́gẹ́ bí adarí Yorùbá nation, bàbá wa Professor Banji Akintoye. Mo ń bẹ̀ yín ni o, ẹ dìde. Ìkan nínú àwọn iṣẹ́ yín, ìkan nínú àwọn ọmọ yín, òun ló ń rọ̀tì lọ yìí o nínú àhámọ́ àwọn orílẹ̀-èdè tí ò tó wá ní gbogbo ọ̀nà. Òun lẹ rí yẹn o bàbá, ẹ dìde, mo bẹ̀ yín. Ẹ gbé ìgbìmọ̀ dìde, ẹ jẹ́ kó ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yìí, kọ́mọkùnrin yẹn lè jáde níbi tó wà. Wọ́n ní tá a bá torí epo jẹṣu, èèyàn máa torí iṣu jẹpo. Bẹ́ẹ̀ bá torí nkóhun tẹ́ ẹ fẹ́ dìde ìrànlọ́wọ́ fún Ìjìnlẹ̀, ẹ torí ọlá ipò tiẹ̀ pariwo Yorùbá nation, ẹ torí ọlá yẹn kó dẹ̀ jọmọ ìran Yorùbá, ẹ dìde o bàbá, ẹ dìde. Àtẹlẹ́yìí tó dáa nú ọmọ Yorùbá, ọmọ yín ni. Eléyìí tí ò dáa, ọmọ yín ni. Ìjìnlẹ̀ tẹ́mi dẹ̀ mọ̀ ò kì í ṣọmọ burúkú bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ má wo ọmọkùnrin níran, ẹ má wo ọmọkùnrin níran, torí ó rí bí ìgbà tó jẹ́ pé a ti wá gbàgbé ẹ̀ pátápátá pé àrà tó bá wù ú, àrà tó bá wù orílẹ̀-èdè yẹn kan fi dá. Mo bẹ̀ yín ni o. Èmi ń sọ, mo dẹ̀ ń tún sọ. Níwọ̀n ìgbà tẹ́mi jókòó tí mo dẹ̀ mọ̀ n tó ń lọ yìí, bàbá, ẹ̀yin ni lídà ìran Yorùbá tí gbogbo Yorùbá mọ̀. Ẹ̀yin làwọn akọ̀ròyìn mọ̀ gẹ́gẹ́ bí lídà Yorùbá. Ẹ̀yin lolóṣèlú mọ̀ bí lídà Yorùbá. Ẹ̀yin làwọn olórí ẹlẹ́sìn mọ̀ bí lídà Yorùbá. Bàbá Akíntóyè, gbogbo anybody àti tó dà àti tí ò dá, ọmọ yín ni gbogbo wọn jẹ́. Bàbá, ẹ dìde, ẹ gbọ́dọ̀ wo Ìjìnlẹ̀ níran. Marcus, Ìjìnlẹ̀ Marcus, ẹ gbọ́dọ̀ wo níran bàbá mi, ẹ dìde o, mo bẹ̀ yín o. Ẹ̀yin Yorùbá World Media, ẹ rí tí mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ jọ̀wọ́, mo fi gbogbo tẹ́ ẹ níbẹ̀ yín. Ẹ jẹ́ kí n tó kọjá kọjá, ẹ ṣe ìpàdé, wade into that matter. Ẹ béèrè, ẹ ṣe ìwádìí n tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ìjìnlẹ̀. Olúgbẹ̀dù, gbogbo yín lèmi ń pè ó. Ájà Kúnyàrá, Dr. Zabi, gbogbo yín ni mò ń ké pè, ẹ̀yin àgbààgbà sùnùkùn. Ẹ wojú wo ọ̀rọ̀ yìí, ẹ fojú mi wò ó. Mo bẹ̀ yín nítorí tọlọ́run, ẹ dìde nítorí ọ̀rọ̀ Ìjìnlẹ̀. Kì í ṣe Ìjìnlẹ̀ lẹ́fẹ́ ṣe fún tàbí àwọn tó ń sọ̀pọ̀tì Ìjìnlẹ̀, bí kì í ṣe ìran Yorùbá.
Àti láti lè fi àwa wọ̀nyí lọ́kàn balẹ̀ pé tó bá délẹ̀ tán, alẹ́ ni lẹ́yìn. Abẹ̀yìn ni o. Ìbáṣe dèmi ilé ìdáṣe mi ìbá ṣe é. Ṣùgbọ́n ìjẹwà ní diaspora káàkiri, ẹ ní àwọn èèyàn oríṣiríṣi àwọn orílẹ̀-èdè tí tó fi dórílẹ̀-èdè tá à ń sọ yìí, ẹ pè, ẹ ṣe ìwádìí, ẹ gbé ikọ̀ dìde kán béèrè kí ló ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́, kẹ́ ẹ lè mọ tó ṣẹlẹ̀, kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa kọ ìwé, kẹ́ ẹ mọ bọ́ ṣe máa mú ọmọkùnrin yẹn kúrò níbi tó wà yẹn o. Mo bẹ̀ yín ni o. Ẹni tó bá fẹ́ pè wá wọlé, 070 070. Ẹni tó bá fẹ́ pè wá, ó lè pè o. Mo ń bọ̀, jẹ́ kí n fi nọ́mbà yẹn kí n pín yẹn. 070 46 09, yes, 24 84, 07046092484. Lẹ́ẹ̀kan sí, 070462484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Màámi, ẹ gbóhùn sókè.
Ìyá ẹ ṣé ó wà òkè tẹ́ bá gbé fóònù lórí speaker?
Ẹ kò sí ní speaker náà really, but àwọn èèyàn máa gbọ́ yín bẹ́ẹ̀ yẹn tẹ́ bá fẹ́ kán gbọ́.
Bẹ́ẹ̀ mi ò fẹ́ kọ́ gbọ́ náà.
Ok, ẹ jẹ́ n gbé kúrò ní speaker. Mo ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn. Thank you. Okay. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, à á sọ̀rọ̀ lẹ́yìn ètò mi, màá pè yín. Ǹjẹ́ a sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ má wọlé, mo speak. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Good. Ẹ gbọ́n sókè, à ń gbọ́ yín o. Ẹ ṣé gan.
Ẹ káàsán.
Jẹun bóyá ó máa ṣe gbé sí.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ ó lè yàtọ̀, ẹ má bínú o.
Ok.
Àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ ṣé tí wọ́n bá wá ní problem, ṣé àwọn Yorùbá nation ló wà lọ́ máa gbà wọ́n sílẹ̀? Torí àwọn ìgbà tí
Kí ló mú lọ sí ọ̀dọ̀ wọn onídìrí?
Màmá, ẹ ní sùúrù. Mọ́mì, ẹ ṣe sùúrù.
Agilintí tó wà ní London.
Mọ́mì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí nǹkan tí mo fẹ́ kí a sọ̀rọ̀ lé lórí? Ẹ má yín sọ ti ẹnikẹ́ni lọ́dọ̀ mi bí.
Mm,
Ìdí ni wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lọ́wọ́lọ́wọ́, ẹ rí tèmi Ọmọlúkà fúnra mi, mo fọwọ́ mi lẹ́rán, mò ń wòran ni.
mhm.
So ẹ má insult, ẹ béèrè béèrè yín direct.
Ok. Mo fẹ́ bèrè kinní kan lọ́wọ́ yín. Gbogbo bó ṣe ń lọ làwa mọ̀.
Ok, à ń gbọ́ yín mà.
Ẹ ní sùúrù, ẹ fún mi ní 1 minute, ẹ fún mi ní 1 minute.
Ok.
Ṣé gbogbo àwọn tí wọ́n mú ní ọ̀dọ̀ bàbá Sunday Igboho, ṣé èwo ni wọn ò release nínú gbogbo wọn? Nígbà kan kó àwọn Lady K lákọ̀ọ́kọ́, ṣé wọn ò forí gbárí bí wọ́n ṣe máa kó wọn jáde? Ìyẹn ló yẹ kẹ́ fi wo ọ̀rọ̀ yìí nà án.
Ẹ jẹ́ kèmí, mọ́mì mi,
Irú Agílíntí tó wà ní UK yẹn, tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí, ṣé Yorùbá nation ló máa lọ gbà á?
mọ́mì mi, ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n fún yín ní àlàyé kékeré kan.
Mo ń gbọ́ yín.
Tẹ́ ẹ bá tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ,
Ok.
Mo sọ wípé Yorùbá nation, ìjà ló délẹ̀, orin dòwe. Gbogbo wa pápátá ọmọ Yorùbá ni wá. Ẹ jẹ́ sọ àṣírí fún yín o, ẹ ń sọ̀rọ̀ nísìnyí. Ṣé ẹ rí sister mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ìbá àbú mi jù yẹn lọ, kó bú mi ká má rí irú ẹ̀ rí. Tí n bá gbọ́ pé kí n fẹ́ ṣẹlẹ̀ sí èmi Ọmọlúkà, má dìde, má jà fún un. Ìdí ni wípé ọmọ Yorùbá ni. Lóòótọ́ àwọn lè yẹn ẹni táwọn ń tẹ̀lé, ṣùgbọ́n Yorùbá ló tún pòwe, ó ní tá a bá torí epo jẹṣu, èèyàn máa torí iṣu jẹpo.
Àwọn yẹ káwọn náà ronú ọjọ́ báyìí náà.
Ìjìnlẹ̀ Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́mì. Ìjìnlẹ̀, a lè káwọ́ lẹ́rán ká máa wo ìjìnlẹ̀ níran. We are not encouraging others. Ṣé báwa àwa ẹ̀yin lẹ́mọ̀ ń sìn wípé Onítìrí ni wọ́n ń tẹ̀lé, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ ìyí tí wọ́n ṣàmọ̀ ní pé ìjìnlẹ̀ ń ṣiṣẹ́ Yorùbá nation, ó ṣe ó ń jà fún Yorùbá nation, ó yí àwa. But
Ẹni àwọn náà ló yẹ kó gbà wọ́n.
Mọ́mì, ẹ ṣe, ẹ jẹ́ kẹ́lòmíì pè wọlé.
All right.
07046092484. Saheed Èṣù, àbí ṣé Saheed Èṣù ni àbí Saheed Èṣù? You want to talk? Ẹ gbọ́ sókè, ẹ jẹ́ kí n gbọ́ my opinion yín. Mo ń gbọ́ yín o, Saheed.
Ẹ kalẹ́ sà.
Ẹ ṣé gan.
Ẹ kalẹ́ sà.
Ẹ ṣé o, à ń gbọ́ yín o.
Ẹ kalẹ́.
Yes sir.
Ṣé ẹ gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín sẹ́, ẹ máa sọ̀rọ̀.
Mo rò kankan pé àwa Yorùbá sà. Ọjọ́ wo lọ́lọ́run fẹ́ ṣe wá ní ẹ̀dá tí ẹnu gbogbo Yorùbá máa fi sójú kan sà? Because mo ti gbàgbé bọ́ ṣe ń pa òwe yìí ni, I'm sorry to say. Wọ́n ní tí ọká bá ṣíwájú, tí paramọ́lẹ̀ bá tẹ̀lé, tí kinní kan bá tẹ̀lé, pé ta ló fẹ́ pàdé jùlọ náà tí ó jù wá? Ṣé ń get? Mo wá rò kankan pé ilé ayé tá a wà yìí, Ọlọ́run lọ́jọ́ èmi ó ṣàánú àwa Yorùbá.
Àmín.
Wàláì, nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà, kò sí ẹ̀yà tó ní làákàyè tó Yorùbá. Bá a ti wá ní làákàyè tá lọ́pọlọ tó, àwọn gbọ́dọ̀ ta fún wa sà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tí mo sọ pé ẹni Yorùbá lè ṣe tá a sọ̀rọ̀ pa ẹ̀? Ọlọ́run ló ṣe láǹfààní àtijọ́ yìí. Mo ṣe ọ̀rọ̀ kan síta, mo mi ò tí ì post ẹ̀. Ṣé ń gẹ̀ẹ́ta? Mo ṣe ọ̀rọ̀ kan síta. Mo sọ̀rọ̀ pé nípa Yorùbá, àwa ara wa gbọ́ngàn lọ̀tá ara wa. Mo tá a fi jọ́ta ara wa ni pé Yorùbá nation máa sọ ìta bá ṣe rally, ẹ̀sà epo yé ẹ̀mí tó ń ṣòfò gbà mí. Bọ̀bọ́ kan wọ́n ṣe rally Yorùbá nation ní bó tiẹ̀ ti gba.
Yáà sá wàsọ, ẹ tẹ́ sùúrù, Mr. Saheed. Ok, ó dà pé kò connect. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, Mr. Saheed. Ó wọ́n ti jáde. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Hello,
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣé, ẹ ṣé.
Àmọ́ àdílé rẹ̀. Ṣé nípa ti.
Ṣé network ni? 070 07046092484. Ká gba ìpè kan tàbí méjì sí ká round up. Ìpè kan tàbí méjì. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube, ẹ bá wa pín ètò yìí, kẹ́dẹ̀ like ẹ̀, ẹ share ẹ̀ náà, ẹ share, ẹ share, ẹ bá wa pín. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ ṣé gan.
Now, mo fẹ́ dá sí ètò yìí nípa ọ̀rọ̀ Yorùbá Nation yìí.
Ẹ à ń gbọ́ yín.
Àìkú tí mo rí sọ̀rọ̀ Yorùbá Nation yìí ni pé àkọ́kọ́ tí mi ṣe pé kí ló jẹ́ Sí méjì. Àkọ́kọ́, láti kan wọ́n ready àti fi Yorùbá Nation ṣe plan B fún Tinubu. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan wọ́n ní intention pé ìjọba ìṣẹ̀lẹ̀ ìfẹ́ afẹ́ gbà kò sí eyín. Then Tinubu ti lẹ́yìn ààrẹ fi Yorùbá Nation ṣe plan B fún òun là Haúsá tí ń lọ́dún dojú ẹ̀jẹ̀ lọ́dún lọ́dún bí claim, which is Tinubu láti fọwọ́ ní gbèsè ẹ̀ báyìí. Election tí ó kún tọ́lá ìdìbò yẹn, Àtìkù máa lọ gbọ́n ọ̀pá ni Yorùbá Haúsá wọ́n ti rẹ̀ àjàdá kejì báyìí. Wọ́n tó bá
Mi ní fẹ́ kẹ́ ẹ má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ election rárá rárá.
jẹ́ kí
Ẹ go straight sórí ọ̀rọ̀ Yorùbá tẹ́ fẹ́ sọ, kò sí tó kàn á pẹ̀lú election.
now ọ̀rọ̀ ìbáṣẹ́ sọ ní pé mo ń gbọ́ pé àwọn kan military ní kí wọ́n ṣe ọbẹ̀ ṣọ̀kọ̀ báyìí. Jẹ́ kí gbogbo wọn padà sójú kan. Bàbá Akíntóyè, bàbá àgbàlagbà ni bàbá yẹn tó pé Sunday Igboho báyìí, tó pé ọ̀rẹ́ kiri yẹn báyìí, àtàwọn tó jẹ́ pọ́pọ́ yẹn ká máa wọn sẹ́ẹ̀sì. Àgbàlagbà ló lè sẹ́ẹ̀sì kí ní àárín. Àwọn ẹlẹ́dẹ̀ẹ́ lè ṣiṣẹ́ yẹn. Tí wọ́n bá wá tó gbàgbé port tó fún wọn, tó gbàgbé port, àgbàlagbà àgbà náà ni. Bóyá lọ máa pè ní tìrí yẹn, báwo máa pè tó sábà sọ pé kíkiri yẹn sẹ́tù. Títí àti sẹ́tù lè ní ìwà bí àti ní ìyànjú. Gọ́dẹ̀ tó yẹn náà lọ, ṣe.
Ẹ ṣé, thank you. 07046092484. Ẹ pè ká gba ìpè ẹyọ kan péré sí ká dẹ̀ round up. Only one call. Màmá mi Yẹtì, tó bá pé ẹ wish láti sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́ ohun tẹ́ fẹ́ sọ, ẹ sọ̀rọ̀, ẹ pè wá padà, a máa gbé ń sàn yín. Ẹ pè wá, a máa gbé. Ẹnìkan ló ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí ò jẹ́ ká lè gbé kọ́ yín. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Bí wọ́n ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ṣe rí ìjìnlẹ̀ ọmọ Yorùbá ni wọ́n, kí wọ́n jẹ́ ká gbàgbé pé bóyá wọ́n tẹ̀lé nìkan, wọ́n tẹ̀lé nìkan.
Bẹ́ẹ̀ni. Ah,
Tí wọ́n bá jáde, tá bá gbàgbé jáde, tá bá jáde, àwọn náà rí mistake wọn. Ó dàbí lójú pé tá bá wà dáṣìn wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gan, ojú tí wọ́n bá ti gbà pé ìbádàrú ni màmá yẹn bá wá. So wọ́n kàn jẹ́ ká gbàgbé pé bóyá wọ́n tẹ̀lé bá wọ́n tẹ̀lé àwò. Yorùbá tọkàntọkàn ni wọ́n, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ Yorùbá yìí tọkàntọkàn. Wọ́n ń ṣe wọn àdẹ̀ mọ̀ pé báyẹn ní ẹ̀mà ẹ̀kẹ́ tí ò bá ẹ̀rínkùn ló mọ̀ọ́kà. Irú títa tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn sìn, àwọn náà ò mọ bó ṣe ń lọ, a lè blame wọn pọ̀ lágbára Ọlọ́run wọn ọ̀pọ̀ náà gbogbo adélẹ̀ lérí olúwa rí olúwa ajá. So ẹ jẹ́ ká wọ́nà tí wọ́n sì gba ìjìnlẹ̀ Marcus. Ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá dẹ̀ ni wọ́n gan. Wọ́n tí wọ́n ṣiṣẹ́ takuntakun ní ìrìnàjò Yorùbá yìí. So Ọlọ́run á tún wa ṣe o. Ó dá ọ̀sán ẹ̀kọ́ ètò.
ẹ ṣé, mo dúpẹ́, thank you. Tó nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, a ní rí ju báyìí lọ, àní lè gbé ìpè mí ìmọ́lé ní. Ẹ jẹ́ kí n wá fi àsìkò yìí kí n fi kásẹ̀ gbogbo ọ̀rọ̀ mi lẹ̀. Atótónu tí mò ń ṣe látàárọ̀ ni pé lábẹ́ bó ti wù kó rí, ọmọ Yorùbá ní ìjìnlẹ̀, ara àwa tá a dẹ̀ ń jà takuntakun fún ìran Yorùbá ni. Kò sí ẹnikẹ́ni tó ń tẹ̀lé màmá Onítìrí tèmi lè dá lẹ́bi rárá. Mi ì dá wọn lẹ́bi. Mi ì dá wọn lẹ́bi. Ọlọ́run Olódùmarè á fúnra ẹ̀, á wọnú ọkàn wọn, á ṣí wọn lójú, wọn á rí òtítọ́. Ntẹ́mi dúró lé lórí nìyẹn. I don't blame anybody who follow this or follow that. Rárá. Ṣùgbọ́n mo dúró lórí òtítọ́ yìí pé ohun tí olúkálukú bá dáwọ́lé lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, Ọlọ́run á fi san lẹ́san iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, onílé àlejò, lórí ọ̀rọ̀ Yorùbá, gbogbo ohun tó o bá ṣe lọ́lọ́run fi máa san ẹ́ lẹ́san iṣẹ́ ọwọ́ ẹ̀. Lẹ́kùnrẹ́rẹ́ wàá jẹ́ mbẹ́, ọmọ ẹ̀ jẹ́ mbẹ́. Àtẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo ohun tí mo bá ṣe nínú Yorùbá nation, kọ́lọ́run kó fi san mí lẹ́san, máa jẹ́ mbẹ́, ọmọ tí mo bá bí á jẹ́ mbẹ́. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n o, a nítorí pé bóyá ìjìnlẹ̀ ẹ̀ lágbájá ló ń tẹ̀lé tàmẹ̀dù, rárá o. Ọmọ bàbá Akíntóyè ni. Bàbá ni lídà ilẹ̀ Yorùbá. Wọ́n yan bàbá ní gbogbo ẹgbẹ́ ló parapọ̀ yan bàbá Akíntóyè, kì í ṣe olórí àfẹnujẹ́, kì í ṣe olórí àfẹnujẹ́ lásán ni bàbá Akíntóyè. Gbogbo ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá pátápátá ni wọ́n nominate bàbá ní ìlú Ìbàdàn níwájú Aláàfin Ọ̀yọ́ àná tó ti papòdà. Hello? Ibẹ̀ náà ti yan bàbá Akíntóyè o.
Ẹ já gbọ́ ohun tí brother wa sọ. Ẹ ló à ń gbọ́ yín.
Ẹ̀ka mẹ́fà.
Ẹ ṣé gan.
Yá, wọ́n máa inú mi dùn fún ṣòṣẹ̀ṣe.
Thank you.
Mo fẹ́ kí ẹ̀ ló tẹ̀ gbọ́ mi sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Mo fẹ́ kí kẹ́ find out one of things kan. Fẹ́ pé mo gbọ́ pé wọ́n ní màmá Fáṣákin wọ́n ti try ní ọ̀rọ̀ ìjìnlẹ̀ láti gbégbèsè lórí ẹ̀.
Okay.
But that time, láìpẹ́ yẹ Onítìrí ó ìkéèsì wọn lórí issue yẹn. Báyìí kóun lọ́kọ̀ sí tó kálukú wọn fi kó ayé sí lórí ẹ̀. But ibi tọ́rọ̀ dé dúró yìí, number one, even àtọ̀tọ̀ bá fẹ́ káwọn bàbá yìí dìde lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wọn sì ní ìdí tí wọ́n pe àwọn tó jẹ́ àwọn tó jẹ́ ikọ̀ tó wà outside. Kí kọ́ máa wo situation kan tó ṣẹlẹ̀ for now. But Yorùbá ní tá bá fọwọ́ tó gbọ́mọ wí, á fi tètè fà á. Ó fi àsìkò ṣe jẹ́ bí pléèdì fún àwọn tí aspect yẹn bá kàn tí wọ́n jọ ìgbésẹ̀ tó bá lè gbé. Irú àwọn mábàjá tó bá ti ṣe ìgbésẹ̀ lákọ̀ọ́kọ́ tẹ́ kí wọ́n fẹ́ ṣe ìgbésẹ̀ wọn tó wọ́n jẹ́ kí wọ́n rí ṣe. Ọ̀rẹ́, according to tí mo mọ̀ tí mi dẹ̀ gbọ́ sí dáadáa tí mo dẹ̀ mọ̀ ń fa ẹ̀ mo sọ fún yín. Èyí Onítìrí ló sọ̀pọ̀ àwọn ìyá yẹn gbà yẹn. Mo bí wọ́n màmá Fáṣákin fi step back lórí ọ̀rọ̀ ìpìlẹ̀ nìyẹn. Tó bá lè gbìyànjú wọ́n lè get back láti lọ báyà yẹn padà, ọ̀rọ̀ yẹn máa ní ọmọ ẹ̀kọ́ ó lè tó fẹ́ níyànjú láti.
Ṣẹ́rí brother mi, èmi ò wá dá ẹjọ́ níbí o. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Bóyá Onítìrí lọ dá màmá Fáṣákin dúró àbí kò dá màmá Fáṣákin dúró, èmi ò gbàgbọ́ nínú yẹn. Fáṣákin òun tó máa ń wò mí báyìí kó máa ó mọ lẹ́tà ńkọ, ó mọ lẹ́tà kọ̀ọ̀kan Ọmọlúkà. Ayé tẹ́lẹ̀ lẹ́nìkan lè máa fi lẹ́tà kan halẹ̀ mọ́ mi. As far as I'm concerned, tí mi bá ti rude, tí mi ò kọjá yìí mi sí. But mo sọ categorically that it is not professional. Fáṣákin lọ sí Turkey according to bí mo ṣe gbọ́. Èmi wo fídíò tó ṣe tó sọ pé ìjìnlẹ̀ fúnra ẹ̀ pẹ́nu ẹ̀ ló kó bá as a bí iṣẹ́ ẹ̀, o jẹ́ lọ́ọ̀yà, o fẹ́ lọ defend olè nínú kóòtù, o dẹ̀ débẹ̀, o dẹ̀ sọ pé lóòótọ́ olè ní nà ó pẹ́ tó ti ń jalè. Ẹ jọ, ṣé lù lọ́ọ̀yà yẹn ṣó máa win ní case yẹn? So ẹ gbàgbé ọ̀rọ̀ Fáṣákin lórí ọ̀rọ̀ yìí. We have nothing to do about. Èmi gan gẹ́gẹ́ bí ẹnìkan, tí ìjìnlẹ̀ bá jẹ́ ẹ̀gbọ́n mi, mi ò lè ẹ́fà tọ́ lọ, mi ní gbà kí Fáṣákin jáde kó lóun fẹ́ ṣiṣẹ́ fún láyé, mi ní gbà. So èmi dúró lórí yẹn o, but ká mú yẹn kúrò. Àwọn àgbààgbà tèmi fẹ́ bẹ̀ lèmi ti bẹ̀. Wọ́n lè parọ́ mọ́ yín pé ẹ̀yin lẹ wà nídìí ẹ̀, wọ́n lè sọ pé ẹ̀yin lẹ ṣe, wọ́n lè sọ pé kinní kan. Ẹ you don't need it. Ẹ nílò ẹ. Ẹ jẹ́ kí yẹn kọjá lọ. Ẹ dìde fọmọkùnrin yẹn. Ẹ torí pé ó tiẹ̀ ń jẹ́ orúkọ Yorùbá. Ògún ṣe kinní kan lórúkọ ẹ, Marcus Ògún, Ògún lérè àbógun jàre àbí Ògún kinní kan ṣá. Ojúlówó ọmọ Yorùbá. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ẹ ó tẹ̀lé Onítìrí, ó tẹ̀lé ti bí. Ìyẹn òun ṣe issue. Ọmọ Yorùbá ni. Ẹ dìde fún ìrànlọ́wọ́ ẹ̀. Ní tẹ̀mí mọ̀ nìyẹn. Ó jáde. So tèmi nìyẹn, ẹ̀bẹ̀ tèmi bẹ̀ nìyẹn. We must not just fold our arms, close our eyes. Kọ́mọkùnrin yẹn dẹ̀ máa kó máa rot lọ. Ẹ mọ̀ pé mò ń sọ, èmi ò mọ ìdí pàtàkì tán fi mú. Mi ò mọ̀. Ògúnjìmí good, Ọlábìyí Àgòrò, God bless you. Ògúnjìmí lórúkọ ẹ. Ojúlówó ọmọ Yorùbá ni, ọmọ òrèlẹ́kùn ìwéwé tí ho. Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀. Tẹ́ ẹ bá torí epo jẹṣu, ẹ ti epo ti yé yín. Tẹ́ ẹ bá torí epo jẹ iṣu, ẹ wá torí iṣu ẹ fi jẹpo, ó yé yín. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín. Ẹ gbé ìgbìmọ̀, ẹ ṣe kí ló ṣẹlẹ̀ gangan, kán ṣe ìwádìí, kán dẹ̀ kò sí nǹkan tí ò ní mi mọ nǹkan náà lábẹ́ ọ̀run tí ò ní solution. Ẹni bá pààyàn gan-an, wọ́n rí solution sí i. Láì tí ẹ wá sọ ti brọ́dà wa ìjìnlẹ̀, kì í ṣàpàyàn, kì í ṣe oníjìbìtì, kì í dẹ̀ ń ṣolè, kì í ṣe alọ́nilọ́wọ́gbà, kì í dẹ̀ ń ṣàfipábánilò. So kí wá ní kí ni ẹ̀ṣẹ̀ náà tí ò yẹ kó ṣe é settle débi tọmọkùnrin yẹn ti ń lo odidi oṣù bíi méjì mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ gan nínú àhámọ́ àti ẹ̀gbẹ́ ní tì nípa ẹ̀? Ẹ jẹ́ kọ́rọ̀ mi ṣé mọ̀ pé dìdìrìn ọ̀rọ̀ dìdìrìn ni mo máa ń sọ. Ẹ mú sense tó wà nínú ọ̀rọ̀ mi jáde o, kẹ́ gbé ìgbésẹ̀ lé lórí. Ìjìnlẹ̀ Marcus, ẹ gbọ́dọ̀ fọ́ọ̀dì ọwọ́ yín, ẹ máa wò níran o.
Ìjìnlẹ̀ ló kàn lẹ́nu, ó lè kàn Ọmọlúkà lọ́la. Ó mì pé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí níran nìyẹn o tí wọ́n bá gbé mi. So therefore, èmi gan gbọ́dọ̀, mo gbọ́dọ̀ tiẹ̀ ṣọ́ra mi gan láyé lásìkò yìí, torí tí wọ́n bá tawọ́ gan mi, bẹ́ẹ̀ ṣe máa wò mí níran nìyẹn. Ṣé bí jàdá ń jàjọ́ kìíní àná rè pé tó bá délẹ̀, ṣé ẹ ní máa tì wá síra? Ṣé kò délẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi lọ́jọ́ kìíní àná nígbà mo ń pariwo peace mà ní kókó, mo ní ṣé tó bá délẹ̀, ṣé àwọn ọmọ ìyá Onítìrí wọn ò ní máa sọ pé ẹ máa bàbá Akíntóyè lónìí kó máa mójútó? Sáwọn ọmọ bàbá Akíntóyè náà sọ pé ẹ Onítìrí lónìí, ẹ máa mójútó? Ṣé kò délẹ̀ báyìí lórí ìjìnlẹ̀? Ṣé kò délẹ̀? Tó bá sọ Ọmọlúkà náà, the same thing lẹ máa ṣe. Ọmọlúkà, ṣọ́ra ẹ wo, ọ̀rọ̀ àmọ̀ bí wàá ti rìn lásìkò yìí o. Ojú ogun la wà báyìí o. Election kù ọ̀sẹ̀ bíi mẹ́ta mẹ́rin o. Kó o ṣọ́ra rẹ, ẹsẹ̀ náà gbà ọ́ o. Pété àwọn kan o ní àlè gbà ọ́ o. Ìjìnlẹ̀ ti lóṣù 3 kan ò ṣe kankan sí o. Ọmọlúkà, sọ́gbọ́. The reason ẹni tó sọ̀rọ̀, Basiru Mustapha, why will I call on Mama Onítìrí? Ṣe bẹ́ẹ̀ sọ fún wa pé màmá ló ti ń gbìyànjú, màmá ti ń gbìyànjú àti yọ ìjìnlẹ̀ jáde over 2-3 months, wọn ò tí ì rí mú jáde, and you still expect me to be calling on Mama Onítìrí pé kó wá gbé ìjìnlẹ̀ jáde? So what is my problem? Àwọn tí mo mọ̀ tí mo lè sọ fún náà ni màá sọ fún. Mo ti ní màá pè yín lẹ́yìn program. Ṣe fẹ́ sọ̀rọ̀ dàbí ó wà speaker o? Ó wà speaker o.
Ẹ jọ̀ọ́, Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ fetí sílẹ̀, kẹ́ ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin tẹ́ wà lórí Ọmọlúkà Show.
Ó wà speaker.
Mo rí i pé àwọn kan, obìnrin tó kọ́kọ́ pè wọlé, tó ó sọ ọ̀rọ̀ bákan, ó ṣe pé mo jẹ̀rí pé Ọmọlúkà ń try láti sọ fúnbìnrin yẹn pé wọ́n máa ń insult èèyàn lórí platform wọn. Mo jẹ̀ tó ti rí àwọn náà, àwọn èèyàn ẹlòmíì náà tó ti call in lórí ọ̀rọ̀ onídìrí ọ̀rọ̀ òṣèlú létí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ make nǹkan kankan clear sí gbogbo èèyàn ọmọ Yorùbá, àbí kò yé yín sìn? Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹ má sọ sí o. Nǹkan tí ò bá yé yín, ẹ má sọ sí. Wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Àbí kò yé yín sìn? Ẹ bá hate Mrs. Onítìrí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tètè yá fi yẹn, ẹ fi sínú pocket yín, ẹ má gbé wá sórí ọ̀rọ̀ Ìjìnlẹ̀ Marcus. Ṣọ́rọ̀ mi ń yé yín sí, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ wo ẹni tí ò bá fẹ́ kọ́lọ́run bínú sí òun, ó better kẹ́ má pè rárá, kẹ́ má sọ tuntun sọ, because èmi wà involve nínú ọ̀rọ̀ Marcus. Mo bá lọ́ọ̀yà sọ̀rọ̀, lọ́ọ̀yà ní Turkey, mo bá sọ̀rọ̀. Àti tí mi ò bá lọ́ọ̀yà sọ̀rọ̀ sí, mo ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin. So you better be careful. Ẹ̀ mọ nǹkan tó ń lọ rárá. Marcus was set up. Kóòtù ti yọ̀ǹda Marcus pé kó máa lọ. Turkey jẹ́ ìlú tó ṣe pé wọn ò bẹ́ òfin bíi Nàìjíríà, nítorí ẹ̀ ní Marcus ṣe wà ní ìkó ìwà yẹn. So ẹ ṣọ́ ara yín o, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀sọ̀ kú sọ, àbí kò yẹ yín? Ẹ má sọ pé torí pé báyìí. Then obìnrin tó kọ́kọ́ pè wọlé yẹn, ẹni yẹn, obìnrin yẹn kọ́kọ́ ní bíi warning ni pé madam, ẹ ṣọ́ra yín, ẹ yé máa sọ̀sọ̀ kú sọ, nǹkan tí ẹ bá mú ẹ má sọ sí. Ẹ̀yin sọ pé gbogbo àwọn tó ń arrest ní Nàìjíríà, Ìgbòho ń gbà wọ́n sílẹ̀. Ṣé Turkey wá jẹ́ gẹ́gẹ́ bí Nàìjíríà tó ṣe pé Ìgbòho máa lọ influence? Ṣé Turkey jẹ́ gẹ́gẹ́ bí Nàìjíríà tí Mrs Onítìrí máa lọ influence, tó máa kọ̀ lọ bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, tó máa kọ̀ lọ bá anybody sọ̀rọ̀, wọ́n á kọ̀ déédéé fi ìjì rẹ̀ lẹ̀? Ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ jẹ́ gbàdúrà pé ẹ ní bára yín ní position tí ìjìnlẹ̀ náà bára ẹ̀, because Turkey is not Nigeria. Gbogbo àwọn tó ń release ní Nàìjíríà nítorí pé ó jẹ́ Nàìjíríà ní. Gbogbo àwọn tí Ìgbòho tó ń pè, nítorí pé Ìgbòho mú àwọn ọlọ́pàá yẹn ní, nítorí pé Nàìjíríà ni. Tó bá ṣe pé ìlú ibòmíì náà lọ lọ́kàn náà sí, ṣé ẹ rò bẹ́ẹ̀ pé Ìgbòho máa lè pe àwọn ìlú yẹn, á bá wọn sọ̀rọ̀ pé kọ́ release wọn, wọ́n á jẹ́ release wọn? Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa bá ṣe ń sọ̀rọ̀ o. Ara ẹ̀yin tẹ́ ń lọ kiri ètò ẹ̀bá Yorùbá nation jẹ́, ẹ máa lọ from one platform to the other, ẹ máa gbé one leader over another. As long as you are Yorùbá citizen, kò sí anybody, we all have a role to play in Yorùbá, nínú Yorùbá struggle yìí. Èèyàn kò lè lé èèyàn kan fún èèyàn kan. Mo fẹ́ kí gbogbo yín, ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ mọ̀ ẹ́ lẹ́yìn, ẹ lè lé èèyàn kan síta fún èèyàn kan, kẹ́ sọ pé ẹni báyìí ò lè ṣe nǹkan báyìí, ẹni báyìí ò lè ṣe nǹkan báyìí. Yorùbá kan náà ni gbogbo wa, á jẹ́ Yorùbá ju ara wa lọ. Anybody ló lè dìde lẹ́yìn. Bó ṣe pé èmi ni mo lè dìde lẹ́yìn kí n sọ pé mo fẹ́ play role ní Yorùbá nation, mo fẹ́ lead.
Kò jẹ́ sí bá ńlá ìyá jẹ́ èèyàn kan tó lè lè mí nídìí ẹ̀, nítorí pé kí ni? Nítorí pé ọmọ Yorùbá ni mí. So ẹ jẹ́ ká ṣọ́ ara wa, ká ṣọ́ ẹnu wa.
Ẹ ṣé, ẹ ṣé, mọ́mì wa.
Lára yín náà ló lọ tó lọ set ẹ̀ up.
Èmi ò tiẹ̀ gbà pé bóyá set up.
Ṣé nǹkan tí mò ń sọ yé mi?
Èmi ò, màmá mi, èmi ò tiẹ̀ gbà yẹn pé wọ́n lọ set Ìjìnlẹ̀ up. Èmi ò ń believe irú ẹ̀. I don't believe such.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ látòkè kanlẹ̀.
Pé ọmọ Yorùbá kan dẹ̀ dìde pé ìtorí pé Ìjìnlẹ̀ kò ṣe tiwa o, the only thing tí mo gbọ́dọ̀ fi dẹ́sẹ̀ rí àbúdí pé kí n lọ set ẹ̀ up.
Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ,
Hábà, èmi ò ń believe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. I don't believe it.
Ṣe rí, no, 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 because I'm involved. Ẹ tún rí ẹni tó tún rán lọ, ẹ wo nǹkan tí ẹni yẹn lọ ṣe lọ́hùn.
Màmá,
Ẹ wo ẹni lọ́ọ̀yà tó rán lọ, gbogbo ilẹ̀ ṣàrí gbogbo fídíò clip yẹn tó lọ kiri.
ẹnì yẹn ń tiẹ̀ àìlà
Ẹ wo nǹkan tẹ́ni yẹn ṣe.
ẹnì yẹn kàn wọlé lọ ṣe tí ó wù ní, kò sẹ́ni tó gbérú ẹ̀ràn.
Ẹ wo nǹkan tẹ́ni yẹn ṣe.
Ṣebí gbogbo àwọn tó lóun forúkọ wọn lọ, ṣe bọ́ ti debunk ẹ̀ páwọn ò rán níṣẹ́. Ẹ kúrò lórí gbogbo wọn yẹn, you don't need to be saying this.
Well, well,
Wọ́n debunk ẹ̀, wọ́n làwọn ò gbéṣẹ́ rán.
ẹni sùúrù, àwọn ọlọ́run ọlọ́bọ̀ tí wọ́n rán kó lọ ṣe nǹkan tó ṣe yẹn, ìgbà tó wù yẹn, wọ́n rán. Wọ́n rán níṣẹ́ lọ síbẹ̀, bọ̀ tí wọ́n rán kó lọ wùwà tó wù.
That is it. Ìwà tó dẹ̀ wù yẹn ni ò lè jẹ́ kó achieve anything bẹ́ẹ̀.
Ní nǹkan tó
Ah, ẹni tá à ń sọ international lawyer ni, but ìwà tó wù yẹn, ó hùwà ìlú ẹ̀, ìwà oko tó ti jáde, ó wù mọ́.
kò lè achieve anything because ó lọ ridicule ẹni yẹn ni, ó lọ ridicule ẹ̀ ni.
Yes,
So gbogbo ẹ̀, so you better be careful.
because it's not professional.
Ẹyin, yes, so àwọn tó ń sọ̀rọ̀ tẹ́ ń pè.
Ó ti dá mọ́mì mi, ó ti tó, ó ti tó bẹ́ẹ̀ yẹn. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ ṣé, thank you.
Ó dà o.
A ní rí ju bẹ́ẹ̀ la àgbékọ́ ọmọ lẹ́ni àgbékọ́ ọmọ. Now, àlàyé lẹ ti gbọ́ yẹn. Kò sí jà, kò sí wàhálà, kò sí ta, kò sí jà. So all I'm saying is that Ìjìnlẹ̀ ìsọmọ Yorùbá. Ọlọ́run ní jẹ́ kẹ́nikẹ́ni wa kó kárógun ìdààmú. Ìwọ tó o bá ní oore ọ̀fẹ́ tó o sùn station fún ọjọ́ méjì mẹ́ta rí, wàá mọ̀ ìtàn pè ní freedom. Pé o ò ní àǹfààní àti jí láàárọ̀ kó kí ọmọ ẹ, kó dì í mú, kó bá ṣeré, wàá mọ̀ la. Ọlọ́run jẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ sí ẹ. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni. This matter, ẹ gbàgbé Onítìrí, ẹ gbàgbé Ìgbòho, ẹ gbàgbé bàbá Akíntóyè. Èmi ń pe bàbá Akíntóyè gẹ́gẹ́ bí leader Yorùbá àti gbogbo Yorùbá world media, ẹ dìde. Ìjìnlẹ̀ ara wa ni, ọmọ wa ni, ọmọ Yorùbá ni. Òfin tó dè yín, tó jẹ́ pé tí kankan bá ṣẹlẹ̀ sọmọ Lúkà, tẹ́ bá mọ̀ pé máa dìde láti defend mi, òfin yẹn ló de Ìjìnlẹ̀ Marcus pé ó gbọ́dọ̀ jáde níbi tó wà yẹn. Ọmọkùnrin yẹn gbọ́dọ̀ jáde. A gbọ́dọ̀ filẹ̀ bẹ́ẹ̀ kó máa wòran. So that is me. Ẹ gbàgbé ẹni ìjà, ẹni àìgbọ́ra ẹni yé. They let Ìjìnlẹ̀ come out. That is what I'm after. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò látàárọ̀, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní TikTok, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní Facebook, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube. Mo appreciate gbogbo yín. Ẹ bá wa pín ètò yìí. I don't mean to insult anybody in my program, and I don't want anybody to insult anybody on my program. Èmi ti sọ eléyìí tó ṣe kókó, tó jẹ́ pé ẹni tó bá ní ọpọlọ á mọ̀ ohun tí mo sọ pé mo ti sọ̀rọ̀ mi lásọtọ̀. Mi ìṣe alásọtán ọ̀rọ̀ o, but mo ti conclude ọ̀rọ̀ mi wípé n tí oníkálukú bá ṣe nínú Yorùbá nation yìí, àtiwọ́ tó ń fi comment àti gbọ́ ìsọ̀ yìí tó fi ba ọ̀rọ̀ Yorùbá nation jẹ́, àtiwọ́ tó wá tó mọ̀ọ́mọ̀ fẹ́ ba Yorùbá nation jẹ́, àtiwọ́ tó wá tó gbé òtítọ́ dání wá táyé dẹ̀ ń rí bí èké, àtiwọ́ tó ti ń ṣe láti bẹ̀rẹ̀ lórí òtítọ́, àtiwọ́ tó ti ń ṣe láti bẹ̀rẹ̀ tó jẹ́ pé lórí irọ́, in tí oníkálukú bá ṣe nínú Yorùbá nation, Ọlọ́run á fi san lẹ́san, including myself. Ntẹ́mi bá dúró nìyẹn. N tó bá wù ẹ́ ni kò kọ sí comment. Bú mi, bú ìyá mi, bú bàbá mi, kò kàn mí, kò rá mi gbá, kò tú irun lára tèmi, ẹ tú irun lábẹ́ mi. Na you sabi. Ó wù ẹ́, ìwọ ló ní data ẹ tó fi ń kọ ohun tó wù ẹ́. Èmi ò tiẹ̀ wo bẹ́ẹ̀, mi ò tiẹ̀ ìpàkọ́ tèmi ò gbọ́ sùtì. Orí ẹlẹ́gàn ló dàrú. Mẹ́wòó mẹ́ mi tiẹ̀ wọ ọ̀dọ̀ ẹni mọ́ tó ń mú tó ń kọ jáde. What is my concern about that? So ntẹ́mi tẹnumọ́ fún ọmọ Yorùbá ni pé sọ pé Ọlọ́run san mí lẹ́san iṣẹ́ mi nínú Yorùbá nation yìí. Bẹ́ẹ̀ ni, sọ fúnra ẹ tó bá dára ẹ lójú. Sọ bẹ́ẹ̀ fúnra ẹ pé ìwọ Ọlọ́run o, san mí lẹ́san iṣẹ́ ọwọ́ mi nínú orílẹ̀-èdè ìjàngbara Yorùbá nation yìí. San mí lẹ́san iṣẹ́ ọwọ́ mi.
Ní tí mo fẹ́ kó o sọ fúnra ẹni yẹn tó bá dára ẹ lójú. Ọlọ́run ò ń ṣalábòsí, Ọlọ́run ò dẹ̀ kì í gba bribe. Bó o bá ṣe sọ sí ló ṣe máa ṣe sí. That is God for you. So that is me. Tèmi who tell you say ẹnìkan yìí sọ ti Fáṣákin, ẹ jẹ́ kó kọ̀wé wá, kó ó yẹ tó yẹ yín náà. Ṣebí ìwé la kọ wá, ẹ let him come now, ká lọ máa rò ó. Tó bá tí mo sọ tó bá dàbí insult, let him bring ìwé. Mọ̀nàmọ́ná wo ni gbogbo wọn yẹn náà. Kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ọ̀nà yín á túbọ̀ máa là lágbára Ọlọ́run. Gbogbo rògbòdìyàn yín á kọjá lọ, omi á tòrò, á kọjá sórílẹ̀-èdè wa pẹ̀lú ayọ̀ ńláńláńláńlá la fi máa wọ orílẹ̀-èdè Yorùbá nation ní agbára Ọlọ́run. Sunday Ọmọlẹ́yẹ oní, why did I insult Mama Fashakin? I don't insult Fashakin. Ìtí tí n bá ní Fashakin níyà, ìtí màá sọ fún ni mo sọ jáde yẹn. Kò yẹ kí màmá ṣe tó ṣe, ẹ kúrò lórí ẹ̀. Mi ò wá insult, ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀ tí mo fi sọ. I don't insult her. Kò yẹ kí màmá ṣe bẹ́ẹ̀. So tèmi nìyẹn. All I want is Ìjìnlẹ̀ must be out. Simple as ABC. Ẹ̀yin tẹ́ ń gbé program, ẹgbẹ́ lọ́ba kẹ́ sọ fún so that kó lè pè mí tàbí kó lè tún send lẹ́tà kóòtù wá. Ọ̀hún sáà ní sọ pé ẹ lọ gé orí ọmọ Lúkà dànù. Kódà wọ́n máa bá ṣe ń bìrì owó, àwọn àgbòye báyìí lórí ẹ̀, máa gba oyè báyìí. Ó mòfin ni wọn ní ọlọ́pàá kan dé alóò fẹ́ tì mí mọ́lé torí pé wọ́n ní mo sọ kinní kan wà fún ẹ, ó fẹ́ tì mí mọ́lé based on what? Now ẹ lè ṣe. Let's leave that alone. So ẹ̀yin ọmọ Yorùbá, Ìjìnlẹ̀ gbọ́dọ̀ jáde. Èmi ti bẹ̀bẹ̀ fún peace. Mi ìbẹ́ ní bá dìjà mọ́ lórí tèmi. Màmá mi Fáṣakin, ó mọ̀ pé ọmọ òun ni mo jẹ́. Ó bá wù náà, má mú lẹ́tà wá o màmá, mo mọ̀ ń lérí ni o. Ìjàre ìmọ̀gbé lẹ́tà á o, mélòó ẹnikẹ́ni o. Ẹ̀yin náà rí bó ṣe ń lọ o màmá. So màmá mi, ọmọ rẹ ni mo jẹ́ o, ìjàre o. So bó ti ríre ni o. Bless you. Ẹ má gbàgbé àti kan tó yẹ kẹ́ ẹ kọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ tiẹ̀ ní kíákíá ká tó máa lọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, mo ní di 10 péré, 10 péré. Tí bá ti rí 10, we are rounding it up. Only 10. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ready? Yà, mo ti ráyọ̀ kan péré. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀, kọ tiẹ̀, kọ tiẹ̀. Ó ti pé méjì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mẹ́ta. Ó ti di mẹ́ta. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá o. Kọ tiẹ̀, kọ tiẹ̀, kọ tiẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀hẹ́, ó ti pé mẹ́rin. Ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́. Ó yá náà, ṣé kí n máa dárúkọ yín ni? Ìwọ ò tí ì kọ tiẹ̀. Ẹlòmíì ẹnu lásán ló fi fẹ́ Yorùbá, kò fẹ́ dénú. Ó yá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Mẹ́rin péré ni mo sì ẹ̀hẹ́, ó ti pé márùn-ún. Good. Ó yá, ó yá, ó yá, ó kù márùn-ún péré. Ó yá, máa kọ́ lọ. Mẹ́fà. Good. Ó ti pé mẹ́fà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìbùkún, ìbùkún, ìbùkún ni fún orílẹ̀-èdè yo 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 ru ru